Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Happy weekend to you all. Ó máa jẹ́ weekend alálùbáríkà fún èmi àti yín. Gist tá gbọ́, wọ́n ní lórí ọ̀rọ̀ tí Queen Naomi sọ. Wọ́n ní kábíyèsí fún wọn ní èsì lórí gbogbo nǹkan mẹ́ta tí wọ́n béèrè. Ẹ mọ̀ pé alákọ̀ọ́kọ́ a sọ fún yín allegedly wípé Queen Naomi ní àwọn fẹ́ kí kábíyèsí kí wọ́n announce àwọn as first wife àti Yèyélúwà. Ẹlẹ́ẹ̀kejì òun ní wípé gbogbo àwọn obìnrin tuntun tí kábíyèsí fẹ́ fẹ́ yìí, kí wọ́n stop láti fẹ́ gbogbo wọn o. Ẹlẹ́ẹ̀kẹta òun ní lórí àǹtí wa A, wípé kí kábíyèsí do without àǹtí wa A, kán divorce wọn. Nǹkan tí a gbọ́ nìyẹn. Ṣùgbọ́n bàbá Wẹ̀rin ńlá wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn allegedly. Wọ́n ní èyí tí Queen Naomi sọ lórí ọ̀rọ̀ Yèyélúwà kí àwọn announce wọn àti first wife, wọ́n ní kò jẹ́ nǹkan kan fún àwọn láti ṣe kíákíá, pé ní ìṣẹ́jú kan àwọn máa ṣe yẹn, pé kò ná àwọn ní nǹkan kan láti ṣe yẹn. Wípé ṣùgbọ́n tí àwọn obìnrin táwọn ti dáná wọn, wípé ó máa difficult láti yí ọ̀rọ̀ àwọn padà nítorí wípé ọba làwọn, àwọn ò lè sọ nǹkan káwọn tó padà sí ẹ̀yìn. Wípé nítorí ẹ̀, ìyẹn ò ní ṣe é ṣe nítorí pé àwọn ti gbé ìgbésẹ̀, àwọn dẹ̀ ti san owó orí àwọn obìnrin yìí, àwọn ti dáná àwọn obìnrin yìí. Wípé àwọn ò ní lè lọ gba owó orí padà. Wípé tó bá jẹ́ pé káwọn tó san owó orí wọn làwọn ti ṣe, wípé ìyẹn ò bá dá. Wípé ṣùgbọ́n àwọn ti san owó orí wọn, àwọn ò lè lọ gba owó orí padà. Bí a ṣe ń gbọ́, wọ́n ní àwọn méjì nínú àwọn obìnrin náà ti san owó orí wọn, wípé wọ́n dẹ̀ ti ń gbé ààfin bàbá Wẹ̀rin ńlá. Allegedly nǹkan tí à ń gbọ́ ni, ṣùgbọ́n kábíyèsí wọn ò tí announce marriage yẹn sí gbogbo ayé láti gbọ́. Ẹlẹ́ẹ̀kẹta tí àǹtí wa A, wọ́n ní kò ní ṣe é ṣe o. Wọ́n nítorí ìtàn láíláí ni táwọn bá ṣe wípé ọjọ́ iwájú gan ó lè lọ affect Tadéníkàwò. Bí Queen Naomi ṣe ro ọ̀rọ̀ yìí tí wọ́n gbé kalẹ̀ fún bàbá Wẹ̀rin ńlá, ó yà wá lẹ́nu. Nítorí wípé nǹkan tí kábíyèsí ò lè ṣe ni Queen Naomi sọ. Ọ̀rọ̀ àǹtí wa A, wọ́n ní ó máa affect àwọn elders, ó máa affect Ilé Ifẹ̀ nítorí pé ọmọ Ilé Ifẹ̀ ni àǹtí wa. Ó máa affect Tadéníkàwò ní ọjọ́ iwájú nítorí pé ọkùnrin náà ni Tadéníkàwò, ọkùnrin náà ni àǹtí wa bí. Wípé torí ọjọ́ tí wọ́n àwọn ò bá sí mọ́, tí Queen Naomi náà ò sí mọ́, tán ní kán mú àwọn ọmọ ọba, kán mú wọn sílẹ̀. Wọ́n fẹ́ dífá láti yan ọba míì. Wípé nínú àwọn ọmọ ọba tó máa fi sílẹ̀, ọmọ àǹtí wa náà máa pẹ̀lú nítorí pé ọmọ àwọn ni. Ọ̀rọ̀ yìí ó takókó, ó dẹ̀ ní agbára, ẹ̀yin èèyàn lé. Ìtorí ẹ̀ ni kábíyèsí fi ní kò ní ṣe é ṣe láti divorce àǹtí wa A. Nǹkan tí a gbọ́ nìyẹn. Èyí tà dẹ̀ tó wá gbọ́ òun ni wípé àǹtí wa A wá sí inú palace kábíyèsí. Wọ́n ní wọ́n wá bá kábíyèsí sọ̀rọ̀ allegedly bí a ṣe gbọ́ o. Bí a ṣe gbọ́, wọ́n nígbà tán dé inú palace, wọ́n náà jókòó, wọ́n náà fẹ́ jókòó for 4 hours. Wọ́n ní kábíyèsí ò lọ bá wọn níbi tó wà. Títí, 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 títí bàbá Wẹ̀rin ńlá ìgbà tán yá tí wọ́n ráyè, wọ́n náà ń sùn ní o. Wọ́n náà ṣà lọ bá wọn. Wọ́n ní ìgbà tí àǹtí wa A máa sọ̀rọ̀, Wípé lórí ọ̀rọ̀ tí Queen Naomi sọ kalẹ̀ ló sọ. Wípé báwo ni Queen Naomi ṣe máa máa pàṣẹ fún kábíyèsí? Ṣé kìí ṣe ìyàwó ni Queen Naomi ni? Ṣé kìí ṣe ìyàwó ni àǹtí wa yìí ni? Pé kí kábíyèsí yọ̀ǹda Queen Naomi, kí Queen Naomi máa bá tiẹ̀ lọ. Wípé kò nífẹ̀ẹ́ Queen kábíyèsí rárá. Wípé tó bá nífẹ̀ẹ́ kábíyèsí, pé báwo ló ṣe máa máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn? Pé ṣé kò mọ̀ pé ara àǹtí wa yìí, ara ẹ̀ ṣì gbóná lórí ọ̀rọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ipa rẹ̀ ò tí ì tutù rárá. Ipò fẹ́ máa frustrate ẹ̀. Wípé àsìkò yìí tí àǹtí wa yìí wà yìí, wípé ó yẹ kí wọ́n máa kẹ́, kó máa gẹ̀ ni. Wípé kìí ṣe ọ̀rọ̀ pé kí wọ́n fi sílẹ̀ ló yẹ kí Queen Naomi sọ. Wípé ọ̀rọ̀ tí Queen Naomi sọ yìí ò dáa rárá. Wípé kí kábíyèsí fi Queen Naomi sílẹ̀, kán jẹ́ kí Queen Naomi máa bá tiẹ̀ lọ. Wípé kí ló dé gangan. Wọ́n ní bàbá Wèrè ńlá fi ara balẹ̀, wọ́n jẹ́ kí wọ́n sọ gbogbo ọ̀rọ̀ wọn tán pátápátá. Wọ́n nígbà tí bàbá Wèrè ńlá máa fèsì, bàbá Wèrè ńlá ní kí wọ́n jáde nínú palace àwọn ni o. Wípé láyé láyé wọn kó má tún sọ irú ọ̀rọ̀ báyẹn mọ́. Wípé ṣé àwọn náà máa kọ́ àwọn ní nǹkan táwọn máa ṣe ni? Wípé kí ló fa gbogbo pé kí àwọn fi Queen Naomi sílẹ̀? Kí ló fa gbogbo ọ̀rọ̀ yẹn? Wípé ṣé wọ́n mọ bí Queen Naomi ṣe jẹ́ sáwọn? Àbí wọ́n mọ irú ìfẹ́ tó wà láàárín àwọn àti Queen Naomi tó máa sọ irú ọ̀rọ̀ rádaràda báyìí? Wọ́n ní bí bàbá Wèrè ńlá ṣe lé wọn jáde nínú palace ni. Nǹkan tá a gbọ́ nìyẹn o, ẹ̀yin èèyàn lé. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni a gbọ́ wípé ìkan nínú àwọn yèyé mẹ́ta wọ́n lọ sí London, wọ́n lọ bá àǹtí wa yìí tọ́jú ọmọ. Bí irọ́ ni bí òótọ́ ni, a gbọ́ allegedly ni. Wọ́n ní àtìgbà tí àǹtí wa ti bímọ ni sister kábíyèsí náà ti lọ sí London, náà lọ ṣe ìtọ́jú ọmọ tán bí. Ẹ̀yin èèyàn lé, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú palace bàbá Wèrè ńlá, èyí tá dẹ̀ tún gbọ́. Mo ti post gist ẹ̀ náà lórí Empress Malani. Wọ́n ní kábíyèsí ò fẹ́ o. Wọ́n ní business partner ló jẹ́. In fact, ẹ bá lọ sórí page kábíyèsí lórí Facebook, ẹ máa rí ńbẹ̀ tán ti post ẹ̀ láti ààfin bàbá wa Erin ńlá Adéyẹyè Ògúnwùsì Ẹniìtàn. Mo wólẹ̀ forí adé kábíyèsí. Wọ́n ní wọn ò fẹ́ o. Gbogbo wa la rí pé bóyá nǹkan kan wà láàárín wọn torí bí woman yẹn ṣe ń wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó lágbára. Ṣùgbọ́n wọ́n nítorí business táwọn ń ṣe àti nítorí àwọn ayẹyẹ tó ń lọ nínú palace àwọn ló fi ń wá sí inú ààfin. Ẹ̀yin èèyàn lé, kò jẹ́ bó ṣe jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín. Orúkọ mi ni Máṣọ́lá, Yorùbá ni mò ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ò gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe kẹ́ dẹ̀ tẹ notification bell yín so that tá bá ti post any gist ẹ máa rí. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. A dẹ̀ tún ṣe advert lórí ìkànnì yìí, ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Ẹ̀yin èèyàn lé, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn old subscribers wa. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ̀ ń like, tẹ̀ ń share. Gbogbo ẹ̀ la rí o, a dẹ̀ fi ojú pa ẹnikẹ́ni rẹ́. Gbogbo ẹ̀yin new subscribers tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ Mashola Gist TV, ẹ káàbọ̀. Ọlọ́run á bá mi gbọ́wọ́ gbogbo yín sókè o. Òkè òkè ni ẹ máa máa lọ o, ẹ ní lọ ìsàlẹ̀ o. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí lénìí, happy birthday to you all. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Ní agbára Ọlọ́run, àníkú owó, àníkú ọmọ, àníkú àlàáfíà ló máa jẹ́ ti yín. Mo wish yín ní happy birthday, long life and prosperity. Ẹ má gbàgbé pé à ń ṣe advert fún Collection Center Store. Ẹ bá wọn ra bàtà, bàtà tí wọ́n ń tà, bàtà tó jẹ́ pé Italian tó jiná ni láti size 6 títí dé 14. Èyí tẹ́ lẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí connectioncenterstore@gmail.com. Wọ́n ń ta palm, wọ́n ń ta sandal, wọ́n ń ta fashion bags fún àwọn ọkùnrin, wọ́n ń ta fashion bags fún àwọn obìnrin náà. Oríṣiríṣi bags ni wọ́n ń tà. Wọ́n dẹ̀ tún ń ta jewelry, gold, 14 karat gold. Ẹ̀yin èèyàn lé, ẹ kàn sí Connection Center Store, ẹ bá wọn ra bàtà. Àwọn bàtà tẹ́ máa wọ̀ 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 tó máa pẹ́, tó jẹ́ pé kò ní bàjẹ́, tí ilẹ̀ ò ní jẹ, òní wọ́n ń tà. Kò ń ṣe àwọn bàtà tó jẹ́ pé ẹ máa wọ̀ láàárín ọjọ́ bíi mélòó kan tá ti dẹnu kọlẹ̀. Ẹ kàn sí connectioncenterstore@gmail.com láti bá wọn rajà. Ẹ má gbàgbé wípé gbogbo àwọn nǹkan tá a sọ tó jẹ́ pé lórí ìkànnì yìí, allegedly ni àwọn míì. Àwọn tí ò bá ń ṣe allegedly, à ní sọ pé allege o. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.